A ní bàbá kan ò, bàbá ara tó mọ iyì ọmọ. A ní bàbá kan ò, bàbá ara tó mọ iyì ọmọ, kò fi wá ṣeré. Bàbá ara tó mọ iyì ọmọ. Akíntóyè bàbá wa, bàbá ara tó mọ iyì ọmọ. Ìgbòho bàbá wa, bàbá ara tó mọ iyì ọmọ. Kóìkí bàbá wa, bàbá ara tó mọ iyì ọmọ. Ah! Ọmọ Yorùbá, a kú oríire. Nǹkan ayọ̀ mẹ́ta ló ti ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá báyìí báyìí. Kí ni mo sọ fún yín? Mo ní Yorùbá máa bọ́ lóko ẹrú, a máa gbòmìnira. Ah! Kábíyèsí Elédùmarè, ọba àjọkẹ́ ayé, ọba àṣàkẹ́ ọ̀run, ọba aróni níṣẹ́ fẹ̀yìntì, kábíyèsí Elédùmarè. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní máa kọ sí comment section wípé long life Professor Wọlé Ṣóyínká, long life Professor Wọlé Ṣóyínká, long life Professor Wọlé Ṣóyínká. Bàbá Wọlé Ṣóyínká ti yarí pátápátá. Like, tí bá play fídíò yẹn fún yín, gbogbo wa máa fọ́. Ah! Bàbá Akíntóyè dẹ̀ sọ bẹ́ẹ̀ o. Ah! Bàbá wa Professor Banji Akíntóyè sọ nígbà tí wọ́n grant interview kan about late last year, kò tí lè ju 2 weeks lọ, tèmi àtàwọn èèyàn wa kan lọ sọ́dọ̀ wọn tí Pavilion TV tó interview wọn. Bàbá Akíntóyè jẹ́ kó yé wa wípé gbogbo àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, ká má bú wọn mọ́, ká má bá wọn jà mọ́. Ojú ọ̀pọ̀lọpọ̀ wọn ti yí, àti pójú ọ̀pọ̀lọpọ̀ wọn ti ṣí. Ah! Kábíyèsí Elédùmarè. Ntọ́lọ́hun ò lè ṣe ò má sí, ntọ́lọ́hun ò ní fẹ́ ṣe ló pọ̀. Ṣe mọ̀ pé ìyàtọ̀ wà nú kan, ìyàtọ̀ wà nú pé kíní yìí mi lágbára àti ṣe, àbí kíní yìí mo lè ṣe ṣùgbọ́n mi ì ní ṣe. Kábíyèsí Elédùmarè, bàbá Wọlé Ṣóyínká ti tutọ́ sókè, wọ́n ti fojú gbà. Ọmọ Yorùbá, a kú oríire. Ah! Ọ̀rọ̀ tí bàbá Wọlé Ṣóyínká tún wá sọ yìí, ó lágbára débi wípé mo wá sọ lọ́kàn mi pé, ah, ṣèbí bàbá yìí wò wá ní ìran látijọ́ tí wọ́n dá sí ni. So ìyẹn ni wípé oníkálukú wọn fẹ́ rí nǹkan tó fẹ́ rí ni. Gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín, mo ní tẹ́ bá ti subscribe sórí YouTube channel Mass PTV, ẹ máa fọkàn yín balẹ̀. Kò sí ohun tó ń lọ nílẹ̀ Yorùbá tí ẹ ò ní gbọ́, àyàfi tí ó bá sí resources láti jáde wá sí. Níwọ̀n gbà tá a bá ti répo díẹ̀ rà, tá ìlú tá tó gbogbo ẹ̀ pọ̀, ó máa jọra wọn. Ọmọ Yorùbá, bàbá Wọlé Ṣóyínká ti yarí tán pátápátá. Wọ́n ní ní báyìí báyìí ẹ́ ìta ṣe lóko ẹrú tó ọ̀pọ̀lọpọ̀ èèyàn máa nírọ́ ló ń pa bẹ́ẹ̀ yẹn. Ẹ máa rí evidence, as in ìròyìn kò tó àmójúbà. Máa play ẹ̀ fún yín nísìn, torí pé tí bá ń play ẹ̀, ó lè má jẹ́ everybody ló máa lè digest ẹ̀. Òun ló fà á tí mo sì máa kọ́kọ́ sọ̀rọ̀ péréte síwájú kí lè go straight to the point. Now, bàbá Wọlé Ṣóyínká ti yarí wípé ìtí àwọn Fúlàní tí wọ́n pa wá nílẹ̀ Yorùbá, ó ti tó gẹ́. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, nǹkan mẹ́ta ló gbé mi jáde láàárọ̀ yìí. Ọlọ́run Elédùmarè á fún mi ní agbára àti òkun okun láti lè touch mẹ́tẹ̀ẹ̀ta. Now, bàbá Wọlé Ṣóyínká ti yarí wípé ìtí àwọn Fúlàní tí wọ́n ṣe nínú ayé wa, ó tó gẹ́. Bàbá Wọlé Ṣóyínká ti fi gígùn wọ́n ló tó gẹ́. Wọ́n ní ìta àwọn kan tí wọ́n ń fi religion tí wọ́n fẹ́ fi gba gbogbo ilẹ̀ Yorùbá, kí wọ́n consider ẹ̀ dead on arrival. Tọ́wá náà ń gbé ṣe ẹ̀yà wá gbé gbogbo ẹ̀ wá. Bàbá Wọlé Ṣóyínká ti jẹ́ ká mọ̀ nísìnyí wípé, ṣé mọ̀ pé wọ́n sọ̀rọ̀ kan ní last year, tẹ́ bá rántí, tí wọ́n ní it is madness to think Nigeria will work. Wọ́n sọ̀rọ̀ gan, ilẹ̀kùn. Ṣé mọ̀ kí bàbá Tinubu ti ń bàbá Wọlé Ṣóyínká, wọ́n ti ń pa lówe tipẹ́tipẹ́ fún àwọn ọmọ Yorùbá wípé wèrè èèyàn nìkan ló máa rò pé Nàìjíríà máa work. Lẹ́yìn ìgbà yẹn ni Tinubu invite lọ sí Aso Rock. Ìyẹn lẹ́fí wá mọ̀ kí gbogbo àwa ọmọ Yorùbá, nǹkan kan náà ló wà nínú wa tó kọjá wípé tó jẹ́ wípé ká gba òmìnira ni. A dẹ̀ máa gbòmìnira láìpẹ́, gbogbo títí jẹ́ tọ́lọ́run. Kò ń ṣe bàbá Wọlé Ṣóyínká nìkan ló sọ̀rọ̀ o. Bàbá Akíntóyè gan ti sọ̀rọ̀ sí pépà lánàá. Wọ́n ní mánu abáṣe fẹ́ fi Nàìjíríà lẹ̀, ó ti wà lọ́wọ́ bàbá Tinubu nínú lẹ́tà tá a kọ sí wọn. Tẹ́ bá dẹ̀ rántí, kò ń ṣe Tinubu nìkan la kọ́kọ́ lẹ́tà sí, àti kọ́kọ́ kọ sí Muhammadu Buhari, ìyẹn ọmọ Fúlàní yẹn, ọmọ Fúlàní.
Tó fẹ́ jẹ́ káwọn family ẹ̀ pa ogbò wọn Yorùbá ń nísìnyí kọ́ èdè tí ń dí àwọn Fúlàní, wọ́n ti ń para wọn lógúnlógún, wọ́n ti ń para wọn lọ́gbọ̀nlọ́gbọ̀n, torí wípé àwọn tó kó wọn wá, agbára wọn ò ká wọn mọ́. Kò wá sí nǹkan tí wọ́n lè ṣe nísìnyí bí kò ṣe wípé kọ́ wèsì wọn. Àwọn ẹ̀ náà kẹ̀dẹ̀ rèé. Wọ́n ní ẹni bá fojú àná wo Kúdẹ̀tì, ẹ̀bọ̀ra bọ́ láṣọ. Ẹni bá fojú àná wo Ògún tàtàtàtàtà ṣe mọ̀ pé nígbà tí irin tó sì wà nírin lásán, tí wọ́n ti kó lọ sójú bọ Ògún, wọ́n ti ní pè lóògùn. Wọ́n lè pè lóògùn o, wọ́n á kàn fi pọ́n lé ni. Ṣùgbọ́n níwọ̀n gbà tí irin tó bá ti dójú bọ Ìgún, tí wọ́n ti ń ta ìjẹ̀ sí, ta gbogbo ẹ̀ sí, ẹ gbàgbé, ó ti kúrò ní irin, ó ti di Ògún. Now, nǹkan ẹlẹ́kejì tí mo tún fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀, ẹ jẹ́ ká ṣe gbòòsà mẹ́ta fún bàbá wa governor, gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, Governor Adeleke. Gbòòsà, gbòòsà, gbòòsà! Ẹ̀gbọ́n tí wọ́n ṣe ni Boko Haram member 10 ní Ọ̀ṣun State Government ni wọ́n náwó gan. Ṣé mi ṣé àsọfẹ́ yìí Fúlàní? A sọ fún yín, àwa Yorùbá sọ fún yín wípé a kò ń wò yìí látijọ́ ìní níbi tá a bá dé nísìnyí. Bẹ́ẹ̀ bá ṣe gbé wá la ṣe máa fún yín. Ẹ̀ ní ṣoríire. Ojú àwọn gómìnà wa gan ti lànà. Àwọn gómìnà wa ò fẹ́ sọ̀rọ̀ ní tẹ́lẹ̀, but nísìnyí ó ti kàn àwọn gómìnà náà. Àwọn gómìnà náà ti wá rí wípé ọ̀rọ̀ tí olóyè Sunday Igboho ń sọ láti jọjọ́ yìí, òótọ́ ọ̀rọ̀ ni tó jìnnà sí sọkúsọ, òótọ́ ọ̀rọ̀ pọ́nbélé. Ilé ayé ni gbogbo wa wà níbi àbí about a week ago tàbí 4 to 5 days ago tí Governor Ṣèyí Mákindé pariwo síta pé àwọn afẹ̀míṣòfò, àwọn terrorist, wọ́n wà ní 2 meter, wọ́n wà ní 2 kilometre síbi táwọn wà. Wọ́n dẹ̀ pariwo pé àwọn afẹ̀míṣòfò wọ́n ti increase nílẹ̀ Yorùbá. Àwa ń challenge yín, ẹ̀yin afẹ̀míṣòfò yìí, tó bá bí aláya yín dá, ẹ dáràn nílẹ̀ Yorùbá, kẹ́ dúró tì. Ìgbà ilẹ̀ máa mọ tó ń pè nílẹ̀ Yorùbá. A ṣẹ̀ṣẹ̀ fẹ́ fi Yorùbá hàn yín báyìí ni. Ẹ̀yin Fúlàní máa ń wò pé ẹ̀yin lẹ gbọ́n jù, ẹ má wò pé ẹ̀yin lẹ mọ òṣèlú jù, ẹ má wò pé ẹ̀yin lẹ lóògùn jù, ẹ má wò pé ẹ̀yin lẹ lágbárí jù, ẹ má wò pé ẹ̀yin lẹ ní sí. A máa jẹ́ kẹ́ mọ̀ this time around pé ilẹ̀ Yorùbá ló ń pe bí ìyá yín náà ilẹ̀ Yorùbá. Ìyá yín no be Kano, ìyá yín no be Zamfara, ìyá yín no be Maiduguri, ìyá yín no be Sokoto, ìyá yín no be Yola, ìyá yín no be Adamawa, ìyá yín no be Kaduna. Ìhà yín na ilẹ̀ Yorùbá. Ah, ilẹ̀ káàárọ̀ ojíire ojíire bí. Ah, ẹ wá ń pera ayé kan tí ẹ̀ tó. Ẹjá tún ṣe gbòòsà kan fún Governor Adeleke. Gbòòsà! Irú àwọn governor ta fẹ́ nìyẹn, àwọn action governor, silent governor tádẹ̀ máa ṣiṣẹ́ lábẹ́lẹ̀. Mo tún fàsìkò yìí ṣe gbòòsà gbòòsà mẹ́ta fún àwọn Ọ̀ṣun State Police Command. Gbòòsà, gbòòsà, gbòòsà! Iṣẹ́ lọ ṣe yá, iṣẹ́ lọ ṣe. Boko Haram 10 lọ́mú. Nísìnyí báyìí, DSS ti ní kó pé kó jọ, àwọn fẹ́ investigate àwọn Fúlàní yẹn, wọ́n fẹ́ mẹni tó ń fund wọn, tó ń sponsor, tó ṣe gbogbo ẹ̀ fún wọn. DSS ti request fún 60 days, tó jẹ́ oṣù 2, báwọn fẹ́ fi mọ everything nípa nǹkan tó ń lọ. Àwa bẹ Governor Adeleke, ẹ má yọ ojú kúrò lára case yẹn. Nigerian Police Force, ẹ má yọ ojú kúrò lára ẹ̀. Àfẹ́ kó jẹ́ pàlọ́ la máa gbọ́ tá à ní gbá bọ̀. No, n tó máa ń dùn wá nìyẹn. Ẹ ti ṣe dáadáa nísìnyí, ẹ ṣe délẹ̀. Afẹ́jẹ́ kan fi wọ́n jófin. Ẹ mọyì ẹ̀mí tí wọ́n ti sọnù, tí wọ́n ti sọnù nílẹ̀ Yorùbá ni. Àìmọye ẹ̀mí táwọn olórí burúkú tí wọ́n ti já oko ẹ̀ pàtà pìtì pàtà. Wọ́n kàn ń pa àwọn èèyàn at their wish, bí n pé àwọn ló fi ẹ̀mí yẹn sáwà ọmọ Yorùbá lára. Wọ́n kàn lè yọ bó bá ṣe wù wọ́n. Enough is enough. Bàbá Wọlé Ṣóyínká ti yarí, wọ́n yarí kanlẹ̀ ní pátápátá o. Eléyìí kì í ṣe pé bóyá kèèyàn yarí tó Tó ń ṣẹnu o. Bàbá wa Professor Banji Akíntóyè náà, àwọn náà ti sọ̀rọ̀, ilẹ̀ ti kún. Bóyá ẹ lè fẹ́ máa rò pé wọ́n ni máa fi ń pa, ẹ jẹ́ kí n gbé jáde fún yín kẹ̀kà kó tó di pé máa ka kíní bàbá wa Professor Banji Akíntóyè. Ẹ má gbàgbé, mo sọ fún wa, Masbi need the studio equipment. Gbogbo àdè la mọ̀ pé rally ti fẹ́ bẹ̀rẹ̀ ní pẹrẹwu. Kẹ má wo Masbi níran, ẹ support gbogbo àwọn nǹkan tá a need, more than close to 7 million papọ̀ fẹ́ rà nǹkan ráńpẹ́ ni o. Mo lè fàsìkò ìdú ẹnìkan send owó kan sí mi lánàá, mi tí mẹ́tẹ́ nìyẹn jẹ́. Ẹ jọ, tó bá ẹni tó bá send owó fún mi, ẹ kẹjọ jẹ́ kí n mọ̀, kí n lè appreciate yín. Lóòótọ́, mo mọ̀ pé ẹ̀yin kan wà tẹ́ bá fún yàn lówó, ẹ tí ẹ fẹ́ jẹ́ kẹ́ni ẹ mọ̀ pé ẹ̀yin lẹ fóun, kẹ máa ń fi orí lẹ́fọ̀, kẹ máa ń fi ẹ̀san lẹ́fọ̀ lọ́hùn pé kọ́ lọ́hùn fi san yín lẹ́san. Ìyẹn wà bẹ́ẹ̀, ṣùgbọ́n màá appreciate tí máa lè dúpẹ́ lọ́wọ́, at least kí n dúpẹ́ tí bàtí ẹ̀ ní dárúkọ yín. Now, a sì need more support. Rally ti fẹ́ bẹ̀rẹ̀ sí, a máa print material bíi sticker, flyer, oríṣiríṣi nǹkan ni Masbi TV máa ṣe, tí management Masbi TV máa ṣe, gẹ́gẹ́ bá a ṣe máa ń ṣe ní gbogbo ìgbà tá a bá wà ní tá a bá lọ rally. Ìgbà míì gan, tún máa gba mọ́tò tá a máa you know tá a máa form squad lọ́bẹ̀ tí a because àìrìnpọ̀ méjò, àìrìnpọ̀ méjò ló ń fìyà jọ méjò. Tí ejòlá bá ń bọ̀, tí paramọ́lẹ̀ tẹ̀lé, ah, ọdẹ tó bá máa yìnbọn á múra. So now, ẹ support Masbi TV, not on behalf of Yorùbá Nation or on behalf of rally, on behalf of Masbi TV, pé ẹ fẹ́ support management Masbi TV. Tẹ bá dẹ̀ rántí dáadáa, mo sọ fún pàṣẹ fẹ́ ra drone. Drone kan wà lọ́wọ́ mi ń bẹ̀ yẹn bọ̀ tí yẹn ń ṣe. Adúpẹ́ lọ́wọ́ bàbá wa tí wọ́n fi ránṣẹ́ sí wa ní àtìlú Ireland. Ẹ ṣé, mo dúpẹ́ gan ni. Now, I need a powerful drone tó máa lè lọ like bí 50,000 above the sea level, tó lè ó wà dáadáa, á tẹ̀ tí ná gan tó bá tún ti wọ́n sí. Now, drone, router, mixer àti ní speaker àwọn ọba tí a lè lò tó wà òkè, tí bàbá wa Alhaji Olúmẹ̀gbọ́n tó wà ní ìpínlẹ̀ Ghana tó rà fún wa gbà yẹn, ó sì wà nílẹ̀ tó normal normal. Adẹ mo lè nípa fẹ́ ra recording professional camera, professional microphone, webcam tó mad, body camera kọ̀ọ̀kan, àwọn nǹkan tó jẹ́ pé pẹ́pẹ́pẹ́ tó lè máa jẹ́ kí iṣẹ́ ìyá, àti desktop àti generator. Mo lè sọ pé ibi tí mo wà yìí kò fi bẹ́ẹ̀ safe fún mi mọ́ due to one reason or the other. Bẹ́ẹ̀ ni, tẹ́ pé mo lè má láǹfààní àti sọ síta ìbí mo mọ ohun tí ojú mi rí níbi tí mo wà yìí. Mo lè sọ fún yín, mo ní at least tí bá tẹ̀sí fẹ́ kó mi tí mo wà yìí, pé mi tiẹ̀ ná rárá, pé mo fẹ́ gba ilé mi, n gbọ́dọ̀ níbi àbí 1.5 million lọ́wọ́ mi. Ti sọ̀rọ̀ àwọn irinṣẹ́ tí mo fẹ́ rà yẹn o. Just for that only, ẹ support Masbi TV. Kẹ má jẹ́ kí nǹkan tá à ń ṣe ìdúró ojú òní tíyìn fẹ́ ìtọ́lọ́ bá bùkún fún tẹ́fẹ́ support Masbi TV, 0214168704, 0214168704, 0214168704, GT Bank, Williams Olúwatósìn Zanu. Now, back to our matter. Orí ọ̀rọ̀ bàbá Akíntóyè, bàbá Akíntóyè dẹ̀ ti wọ́n ti pàṣẹ, wọ́n ní wọ́n pàṣẹ, wọ́n declare pé nǹkan tí Chief Sunday Igboho ń ṣe o, tí gbogbo àwa ọmọ Yorùbá ń ṣe o, it is not a criminal offence. Even Nigerian state prove it that is a legal act. Self-determination is not a crime. So àwa tá à ń ṣe self-determination, we are not committing any crime. Òun ni mo ṣe ń wo ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá tí wọ́n mọ tó ń sọ, tó fẹ́ máa fi olóyè Sunday Igboho, Nnamdi Kanu, fi wé Simon Ekpa. Ó jìnnà síra wọn. Ohun tí wọ́n dẹ̀ ń ṣe ó yàtọ̀ yàtọ̀ sí yẹn gan. Àjànàkú kọjá mo rí nǹkan fìrí, tabarírin kádé arírin. Ọmọlúàbí làwọn ọmọ Yorùbá. Àwa ọmọ Yorùbá, a kì í jagun bí ẹrú, a kì í jagun tá a máa jà tó pàdé end of the day ẹ̀ wá padà máa rán àwọn èèyàn lọ máa dọ̀bálẹ̀. A kì í jìjà rú ẹ̀. We are dynamic people, we are unique people, we have ways of doing things. Tí Yorùbá bá hùwà kan, tó bá jọmọlúwàbí Yorùbá bíi tiwa báyìí, tó bá hùwà kan, Ẹ kó tó hùwà yẹn, á ti rò. Tó bá tún wò tán, á tún rò pé nǹkan tóun ṣe yìí o, tó bá gba báyìí wá, kí lóun fẹ́ ṣe? Tó bá gba báyìí wá, kí lóun fẹ́ ṣe? Tó bá gba báyìí wá, kí lóun fẹ́ ṣe? Tó bá gbẹ̀yìn yọ sóhun, kí lóun fẹ́ ṣe? Gbogbo àwọn nǹkan yẹn làwa ọmọ Yorùbá la máa ń put in place. Yeah, now ẹ máa gbọ́ o. Wọ́n ní Yorùbá Nation, ẹ jẹ́ kí n kà Yorùbá headline ni o: Yorùbá Nation manual which guide self-determination struggle is already with Nigerian president by Professor Adebanji Akintoye Stephen. Ẹ máa gbọ́ o. Akintoye added that an activist and Sunday Adeyemo, and more commonly called Sunday Igboho, is not committing any crime under the Nigerian law or the international community for leading a self-determination movement for the indigenous people of Yoruba or of Yoruba land. Professor Adebanji Akintoye, Yoruba Self-Determination Movement Ìlànà Ọmọ Oòduà leader, has explained that the Yoruba Self-Determination Struggle published a manual since 2020 to guide the activities of the struggle, and it is already with the Nigerian president. Ẹ máa gbọ́ o. Akintoye added that an activist, Sunday Adeyemo, more commonly called Sunday Igboho, is not committing any crime under the Nigerian law or international community for leading a self-determination movement for the indigenous people of Yoruba land. Akintoye comments were in response to criticism from Fulani leaders, including Professor Dr. Galolo, who have accused Igboho of being a criminal. Máa yẹn accuse Chief Sunday Igboho pé criminal ni wọ́n, nígbà tó jẹ́ pé àwọn Fúlàní wọn ń kàwé, wọ́n á kọ́ gbé oyè kan lé wọn lọ́wọ́. Ẹ̀ kẹ́ wọ custom office, kẹ́ wọ custom office míì, kẹ́ rí Fúlàní mi tó máa tó stars gbogbo apá tí ó lè sọ good English, kódà kò mọ̀ kankan nípasẹ̀ tó ń ṣe tí ẹ̀ ṣáà ní pé kó wà bẹ́ẹ̀, kó pàṣẹ, tó bá the end of the month, kí wọ́n gbé Ghana must go fún. That's all. Most of them, they don't merit their position. Gbogbo ẹnu ni mo fi ń sọ. Most of them, not all of them, most of them don't merit it. Ẹ máa gbọ́, wọ́n ní however, Akintoye maintained that Igboho action align with international law and the Nigerian constitution, which guarantee the right to self-determination. The historian also provided context to Igboho intervention in Igangan, where he helped to expel Fulani militants who had been terrorizing local communities. Wọ́n bá wa lé wọn. Ẹ máa gbọ́ o, wọ́n ní Akintoye, in an article he wrote, described the Fulani agenda as a quest for territorial expansion and domination, which has resulted in violence and displacement of indigenous population. He wrote, Professor Galolo think that seeking self-determination for one's nation is a crime. This highly educated compatriot of ours is grossly wrong in that view. Demanding self-determination for one's nation is entirely in accordance with the provision of international law and of Nigerian law. The United Nations Declaration of the Right of Indigenous People affirm that indigenous people have the right to self-determination and that member of an indigenous people have the right to seek to retrieve their nation self-determination from the country that their nation currently belong to, provided that they do it without violence or disruptiveness. The African Charter of Human and People's rights, fully affirm exactly the same. Now, since Nigeria is a member of the United Nations and African Union and a signatory to these two international laws, both laws are part of the laws of the Federal Republic of Nigeria. Former Nigerian President Buhari, speaking at the United Nations General Assembly in 2016 and 2017, acknowledged that if any nation in Nigeria seeks self-determination peacefully through a peaceful organization, then Nigerian state would have no other option than to negotiate with such a nation. President Buhari even added that it is immoral to deny self-determination to any nation that peacefully seek it. Ọ̀rọ̀ tó sọ ń bẹ̀ yẹn pọ̀, tí bá ní kí n máa kà á lọ. Ẹ̀yin èèyàn wa, a ní kà á tán lẹ́yìn, a ní débì ìkẹta yẹn pàápàá. Ẹ ti gbọ́ àwọn ọ̀rọ̀ tí bàbá wa Professor Banji Akíntóyè sọ. Eléyìí ò kì í ṣe pé wọ́n ní wọ́n ní, kò kì í ṣe wọ́n ní wọ́n ní. Ó wà lórí Sahara Reporters. Bàbá wa Chief Sunday Igboho náà sọ̀rọ̀, wọ́n ní there is nothing we can be proud of about Nigeria. Headline yẹn, "We want self-determination because Nigeria has nothing to be proud of," by Sunday Igboho. Ó tọ̀rọ̀ ní nàá no. Ẹ̀yin ìyá àti bàbá wa, tí nǹkan táwọn bàbá wa sọ yìí tí ó bá rí bẹ́ẹ̀, ẹ sọ ọ́. Bí bàbá wa Professor Wọlé Ṣóyínká náà ṣe yarí, tí nǹkan táwọn náà ń sọ tí ò bá right, ẹ jáde kẹ́ challenge bàbá Wọlé Ṣóyínká pé àìrọ́ ni o, bí wọ́n ṣe pa yín yẹn dá o, bí wọ́n ṣe fìyà jẹ yín yẹn dá o, bí àwọn Fúlàní ṣe ń dominate yín yẹn dá o, bí wọ́n ṣe ń practice ethnic cleansing ní orí ilẹ̀ Yorùbá, ó dá bẹ́ẹ̀ o. Ẹ jáde kẹ́ wá sọ. Ẹ̀yin ọmọ àlè rándanrandan wọ̀nyí, kò sẹ́yìn tẹ́ ń wò mí mò ń bá wí o. Àwọn tó ń wò mí, tó wá wò mí nítorí bọ́ fẹ́ fira wọn ṣẹlẹ́yà now, ẹ jẹ́ ká sáré gbọ́ lára ọ̀rọ̀ tí bàbá wa Wọlé Ṣóyínká sọ. Mo ní bàbá Wọlé Ṣóyínká yarí pátápátá. Àwọn bàbá yìí ò fẹ́ sọ̀rọ̀ ní tẹ́lẹ̀ bọ̀, wọ́n ti wò pé no, ó ti dójú ẹ̀ báyìí. Bàbá Wọlé Ṣóyínká náà ń ṣọmọdé mọ́, irú wọn ò lè bẹ̀rù ikú, ikú ò lè ṣẹ̀rù bọ́ barú àwọn bàbá Wọlé Ṣóyínká yẹn mọ́. Àwa ọmọdé ló jẹ́ ká máa bẹ̀rù ikú, àbẹ̀rù ṣé àwọn bàbá wa lọ́wọ́ fẹ́ bẹ̀rù? No, mo ti máa ń sọ, mo ní tíjọ́ tí yóò bàbá máa yarí, ó ti ń ṣẹlẹ̀ báyìí o. Níjọ́ táwa Yorùbá tá bá máa yarí báyìí, á dàbí eré ńjọ́ yẹn. Òun làwọn bàbá wa ti ń yarí yìí o. Èyí tẹ́ gbọ́ leléyìí o. Now, ẹ kì í sáré play video wọn, but kó tó wá, mò ń bọ̀ gbọ́, ẹjọ́ má bínú èèyàn wa o. Kó tó wá di pé ó rí bẹ́ẹ̀, ẹ jẹ́ àkọ́kọ́ dé ẹ̀ka ìpolówó ọjà náà, torí ibi tí a ti ń rí tọ́rọ́ kọ́bọ̀ nìyẹn. Ààrẹ ní support wa. Wọ́n ti bà orúkọ Maggi jẹ́ everywhere, wọ́n ti pa oríṣiríṣi wọn.
Yóò mẹ́ẹ̀tì ẹ̀ kẹ́sì yájànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàlá Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá, òun ni Láàlá Herbal Bitter Tea yóò bá wà yá àjà. Ìṣòro ara ríro ń kọ́? Láàlá Bitter Tea òun ni kẹ́ ẹ gbẹlura láti wá egbòogi Láàlá Bitter Tea rà. Àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +44 7424527137, tàbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 08026265000. Kò bára rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ ti kànjẹ̀gbọ̀n lọ́wọ́ Láàlá Bitter Tea, gbẹ̀lura kò rí yàtọ̀ bẹ̀.
Now, La Aula Bitter Tea, ó jẹ́ iléeṣẹ́ tó ń ṣe gbòógì, tó ń ṣe àgbo. They deliver all over the world. Bóyá nǹkan ọmọkùnrin yẹn kéré, Ó fẹ́ kó tóbi ju bó ṣe wà lọ, tí ó dẹ̀ ní ní any side effects, ẹ pé Láhaúlá Bitter Tea. Iṣẹ́ tí wọ́n nìyẹn. Bóyá ẹ fẹ́ àdùndùn, iṣẹ́ Láhaúlá Bitter nìyẹn. Kẹ pẹ́ lórí ẹ̀, kẹ́ kànlẹ̀ gbọ̀ngbọ̀ngbọ̀n, iṣẹ́ Láhaúlá Bitter Tea nìyẹn. Oní stroke ni, oní cancer ni, bóyá oní kidney problem tí doctor ti condemn ìgbàgbé, mo fi Ọlọ́run búra fún yín, àwọn testimony kún orí fóònù mi. Mo lè fọwọ́ Láhaúlá Bitter Tea, mo lè fọwọ́ wọn sọ̀yà lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí, mo lè fọwọ́ wọn sọ̀yà. Bẹ́ẹ̀ ni. Now back to our issue. Mo ní mo fẹ́ play video bàbá wa Wọlé Ṣóyínká fún wa níbi tí bàbá ti yarí. Kò ṣe ṣeré ṣeré o. Kódà fídíò yẹn pé mẹ́ta, kọ́lọ́njẹ́ lè play mẹ́tẹ̀ẹ̀ta tán. Ó yá.
And I'm using our presence, our collective presence and creative energy in this place to make three requests
Ẹ máa
of all the security agencies of this country and of the governance itself, right from the president to the lowest individual in this country. And three requests to make, demands in fact, to make on behalf of humanity. One, all the case files must be opened on all those who've been killed as a result of intolerance. I don't care whether they were said to have abused this avatar of this prophet or not. The important thing is that they have been extrajudicially murdered. And time and time again, these files disappeared.
Òyìnbó pọ̀.
The students who butchered, who killed in public, in open daylight, in the presence of armed police.
Àbí?
The students
Bóyá ẹ gbọ́ ọ̀rọ̀ tó sọ dáadáa lórí bí wọ́n ṣe ń pa àwọn èèyàn ní dé ní ojúmọmọ. Kódà bàbá tó sọ pé níwájú àwọn ọlọ́pàá yìí, èmi kọ́ lèmi sọ yẹn, mi sọ pé wájú ọlọ́pàá. Ìgbọ̀ngàn tí bàbá sọ nìyẹn pé ní daytime. Can you imagine? Àwọn bàbá yìí mọ ohun tó ń lọ. Mo fi Ọlọ́run búra fún yín, wọ́n mọ̀. Gbogbo wọn náà ti wá rí nísìnyí pé Chief Sunday Igboho dúró tán ló fà á tí gbogbo wọn náà ti wá jáde nísìnyí. Mo ń bá yín sọ̀rọ̀ yìí, gbogbo ilẹ̀ Yorùbá ti di ọ̀kan ṣoṣo. Gbogbo ilẹ̀ Yorùbá, kò sógun mọ́, kò síjà mọ́, kò sọ́tẹ̀ mọ́.
Of this prophet or not, the important thing is that they have been extrajudicially murdered.
Ṣé ń gbọ́?
And time and time again, these files disappeared. The students who butchered, who killed in public, in open daylight, in the presence of armed police,
Armed police, ọlọ́pàá tó kú wọn.
the students who were arrested have been released.
Ó máa ṣe.
I understand that the police, some police commander made a comment that they are not expected to go and manufacture accused or the criminal perpetrators. Imagine that kind of language coming from those who are supposed to protect us in this country. Something was done there, films were made, the students who chased that girl into what you considered safety, they're known. Some of them were arrested and then they were freed.
Ṣé ń gbọ́?
And we say that we're living in
Ẹ wo ọ̀rọ̀ bàbá gùn gan. Ẹni tó bá nídìí fídíò yìí, màá kí Ọlọ́run jẹ́ kí n rántí, màá fi link fans group ní WhatsApp, màá fi sábẹ́ fídíò yìí. Tí n bá dẹ̀ fi sí, ẹ lọ sórí Facebook mi, Masbi TV, màá upload ẹ̀ síbẹ̀, Masbi 1 to 5. Ẹ lọ wò Masbi 1, Masbi 2, Masbi 3, Masbi 4, Masbi 5. Kìíní mo ní gbogbo ẹ̀. Ó dẹ̀ níṣẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀ tá à ń fi wọ́n ṣe. Now mo dẹ̀ tún máa wọn bá èèyàn tí bá lè send ẹ̀ sí, máa send ẹ̀, because ìlú tí mo wà yìí, data gold ni. Ìtẹ́yìn ra data 10,000 tẹ́ máa lò níjọ́, tẹ́ máa lò lọ́sẹ̀ kan, data 50,000 tó àwa lò níjọ́ 3 ń bíbà yìí. Kí irọ́ máa ẹ irọ́ tó bá jẹ́ rọ́mù pa ẹbí àwọn tó wà lù tí mo wà, wọ́n á sọ fún yín. Torí ẹ̀ lè ṣe pé Masbi gan ò fi bẹ́ẹ̀, ẹ mọ̀, kò fi bẹ́ẹ̀ wà active lọ́mọ́ bíi ti tẹ́lẹ̀, torí pé kò easy. Nínú oṣù kan, owó tí mo ná lé fídíò, tí bá estimate everything papọ̀, kò ń sọ̀rọ̀ 1.5 million.
Fún data ní àtàwọn kìíní nìkan. Ọ̀pọ̀lọpọ̀ ànírọ̀ ni, ṣùgbọ́n àwọn tó mọ bó ṣe ń lọ níbi tí mo wà yìí, wọ́n á ní à ó máa tó bẹ́ẹ̀. Very good.
In a civilized society.
Now, Governor Adeleke, ó ti ń lọ bí ábì nǹkan bíi méjì àbí mẹ́ta báyìí tẹ́ ti ṣe tó jọ mí lójú, tí inú mi yọ sí yín, tí inú mi dùn sí yín. Ah, Governor Yorùbá mú Boko Haram 10. Kábíyèsí lẹ́dùnmáà, ogun tí ń ṣẹ́, ogun tí ń ṣẹ́. Ẹ̀yin Fúlàní tẹ̀dẹ̀ ń lérí mọ́ bàbá Tinubu, mo fẹ́ kẹ́ mọ̀ nǹkan kan. Mo fẹ́ jẹ́ kẹ́ mọ̀ pé àwa ọmọ Yorùbá, nǹkan kan náà ni wá o. Tẹ́ bá ti bá wa jà, ẹ ti bá Tinubu jà. Tẹ́ bá bá Tinubu jà, ẹ ti bá wa jà. Bàbá wa ní Tinubu and is entitled to his opinion. Tó bá ní president Nàìjíríà làwọn fẹ́ máa ṣe lọ, then táwa bá ti gba Yorùbá nation, wọ́n lè continue as president of Nigeria. Bàbá Tinubu fún ara wọn gan mọ̀ wípé kí ìlú yìí pín lórúkọ àwọn fi lè dá. Àwa rí i pé bàbá Tinubu ti ń ṣe ṣégè 10 fún wọn lè Haúsá. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, àwọn North, gbogbo agbára tó ní tí wọ́n fi operate ní political space, gbogbo ẹ̀ ní bàbá Tinubu ti gé wẹ́lẹ́wẹ́lẹ́ wẹ́lẹ́wẹ́lẹ́. Àwọn North, àwọn Fúlàní ò lágbára kankan mọ́ nísìn. Fúlàní ò lè appoint èèyàn mọ́ ní Nàìjíríà sí, because gbogbo àwọn tó yẹ kó jẹ́ South South, South East, Middle Belt, wọ́n mú ọ̀pọ̀lọpọ̀ wọn, wọ́n population wọn, wọ́n dà mọ́ títa Haúsá. Tó bá ti wá dàsìkò election, ọmọ wa ránṣẹ́ sáwọn criminal, àwọn tó ń pè lọ́mọ ìyá wọn tó wà ní Chad, Cameroon, Burkina Faso, Niger Republic, Libya. Wọ́n á pè àwọn Fúlàní káàkiri, wọ́n á wá dìbò. Tó bá dìgbà census náà, the same thing, wọ́n wá náà làwọn pọ̀ jù. Báwo la àwọn èèyàn ṣe máa pọ̀ ní desert, aṣálẹ̀, ibi tó jẹ́ pé weather tí wọ́n ní tọ́ níbẹ̀ gan wà friendly? Báwo lèrò tó wà níbẹ̀ ṣe máa ju èrò tó wà ní ibi tí ilẹ̀ ayé ti rọ àwọn èèyàn lọ́rùn? Báwo lèrò bẹ́ẹ̀ ṣe máa ju tibẹ̀ lọ? Àwọn Fúlàní yìí, wọ́n ń tàn wá ní. Àwọn náà dẹ̀ mọ̀ pé Nàìjíríà máa pín láìpẹ́ yìí. Torí ẹ̀ ní gbogbo wọn ṣe ń jí owó kẹ́ẹ̀rọ láti bí 5 years ago. Ẹ kẹ́ẹ̀rí pé wọ́n jí owó bó ṣe máa ń jí owó mọ́ tẹ́lẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ lè gbọ́ pé governor jí 10 million, 50 million, 100 million. Nísìnyí kọ́, billions ni wọ́n ń jí, millions of dollars wọ́n ń jí ní, so that tó bá máa di pé ìlú wa pín, northerners, owó tí wọ́n jí, wọ́n á lè fi develop ìlú wọn. That is exactly nǹkan tá a gbọ́ pé wọ́n ń ṣe. God bless Yorùbá nation. God bless our father, Professor Adebanji Akintoye. God bless our father, Chief Dr. Sunday Adeniyi Adeyemo Ìgbòho Òòṣà. Owó baba dami, ẹkùn ọkọ Fúlàní, àjànàkú kọjá mo rí nǹkan fìrí, tabarìrìn ká ní arírin ẹmu ẹkì ẹran bí ó rẹ̀ kọ́. Ládéládé ládé, Aláàfin ò ládé, adé aládìkún la gbà fáláàfin. Kí lẹ fi ń ṣeré yìí? Àwa Yorùbá kúrò nínú wọn téèyàn lè máa halẹ̀ mọ́. Ẹ̀yin Fúlàní, ẹ̀ ní ṣoríire. Ẹ̀yin Fúlàní, ẹ̀ jẹ́ nǹkan kan. Àwọn bàbá wa ló máa pàtàkì ẹ̀yin ẹ̀wẹ̀wẹ̀. Táwọn bàbá wa bá bínú tán, tó bá tú àwa ọmọ Yorùbá lẹ̀, Fúlàní á sáré kábàkàbà, ẹ sáré kábàkàbà kàbàkàbà kàbàkàbà tẹ́ẹ̀nì rí nǹkan tó ń lé yín. Ilẹ̀ Yorùbá ló wà. Kọ́ máa léèyàn kẹ́ni tó ń lé ẹ kó máa rí, ó wà nílẹ̀ Yorùbá. Kókò mọ́pọ̀ wùwùwùwùwùwù ó tínú bá bí wa nílẹ̀ Yorùbá, àwọn bàbá máa tú nǹkan tí ò yẹ kí wọ́n túlẹ̀, ó máa lé gbogbo àní pààyàn tí wá jẹ. Kí láà fẹ́ fòkó yín ṣe ìgbà tí àní ìbọ̀ jẹ? Ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Nǹkan sì wà nílẹ̀ Yorùbá bíi tàtijọ́ o. Tẹ bá jẹ́ kí ló bí àwọn ọmọ Yorùbá tó lóye Ìgbòho bá pàṣẹ, ẹ ní ṣe bẹ́ẹ̀ mọ́, ẹ ní ṣe bẹ́ẹ̀ mọ́. Tẹ ẹ ẹ ẹ Wọ́n wá mọ̀ọ́mọ̀ mú àwọn criminal wọn, wọ́n fi sọ̀rọ̀ àdìlẹ̀ Yorùbá ká. Àwa mọ̀ pé ti yí wa ká, ṣùgbọ́n àjàtúkà ń tàgbà, gbogbo yín máa padà túká ni. Ẹ máa túká tẹ́ ẹ máa sáré tẹ́ ẹ̀ ní nǹkan tó ń lé yín. Ilẹ̀ Yorùbá lọ́pẹ́ tí ń jagun. Òwò ọ̀pẹ kíní pèrègùn. Ilẹ̀ Yorùbá lèèyàn ti nìkan á máa lé ẹ lójú ogun tó ní rẹ́ni tó ń lé ẹ. Ilẹ̀ Yorùbá ni wàá ti yin oríṣiríṣi nǹkan tí ó ní nítumọ̀ tákò máa jábọ́ bí agolo. Ẹ má jà fi gbogbo ẹnu sọ̀rọ̀ ẹ̀wọ̀ ìbọn lẹ́yìn gbójúlé àtàkàrà ó tán. Àwa ò nílẹ̀ Yorùbá, ṣùgbọ́n ohun táwa ní, tá a bá bínú, tá a bá lọ sí ọ̀dọ̀ àwọn alálẹ̀ wa, ẹ̀ ní ṣe bẹ́ẹ̀. Àfẹ́ bá kọjá ni à ń fọmọlúàbí ṣe ni, à ń fọmọlúàbí ṣe ni. Òun lẹ ṣe rí tí àwọn olórí burúkú yìí tí wọ́n pe àwọn Fúlàní tí wọ́n ṣe mọ̀ọ́mọ́ọ̀nù fẹ́ pa ìṣẹ̀ṣe rẹ́ nílẹ̀ Yorùbá. Wọ́n mọ̀ pé tí Yorùbá bá bínú, tá a bá pé àwọn alálẹ̀ chàchàchàchàchàchàchà, ohun táwọn gbogbo ìkọlà àwọn máa sọ. Ṣùgbọ́n Yorùbá ò kì í sáré jà, torí tí Yorùbá bá máa jà, Yorùbá máa ń dijú jà ni. Òun ló fà á tí a ṣe kí n tètè ṣe kí ni, tá a ṣe kí n tètè spark. Ẹ̀wù, ẹ má jà sọ jù báyìí lọ. Nǹkan mẹ́tẹ̀ẹ̀ta tí mo fẹ́ sọ ni wò pé mo ti sọ. Ọ̀rọ̀ Wọlé Ṣóyínká, ọ̀rọ̀ olóyè Sunday Igboho, bàbá wa Adélékè náà mo ti sọ̀rọ̀ wọn, Professor Banji Akíntóyè náà mo ti sọ. So kò ní jù báyìí lọ. Once again, my name is Williams Olúwatósìn Ògúnbíyì, aka Mass Lawyer for the good leaders, aka Mass Burial for the bad leaders, aka Alógún Màṣíkà. Oòduà gbéwà, agbèmí, agbèyìn, kò ní gbé ọ̀dàlẹ̀. Ọmọ Yorùbá, ọmọ Yorùbá, ẹja jára wa. Mo fàsìkò yìí dúpẹ́ lọ́wọ́ bàbá mi dáadáa, bàbá wa emeritus merited intelligent professor, Professor Adébánjí Akíntóyè Stephen, alongside our father, Dr. Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, owó baba dami, ẹkùn ọkọ Fúlàní, àjànàkú kọjá mo rí nǹkan fìrí, tàbá rírin ká ní àrírin. Ah, ládé ládé ládé, Aláàfin ò ládé, adé adé ọmọ aládìkún la gbà fáláàfin, òjò pàṣẹ kẹrẹ má dẹ ọmọ Àtìbà. Ah, ẹ má jẹ́ sọ̀rọ̀ jù, orí mi ti ó ti wẹ̀ wó dààmú.